Ọjọ́ Etí Friday, ọjọ́ 4 oṣù kẹta yìí ni ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀, ìṣekúṣe àti híhùwà àìdáa pẹ̀lú ọmọbìnrin tí kò tí ì tójú bọ́, èyí tí wọ́n fi kan gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú nni Ọlánrewájú James Omiyinka táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Iwájú onídàájọ́ abilékọ Olùwàtòyìn Taiwo ti ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn àkànṣe àti ìwà ọ̀daràn abẹ́lé èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ní ìgbẹ́jọ́ ti wáyé. Lọ́tẹ̀ yìí, fún ìgbà àkọ́kọ́, wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà láǹfààní láti wí tẹnu ẹ̀ nípa gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùjẹ́jọ́ náà sì tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ nígbà tí agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Dàdá Awóṣìkà, ní kó ṣàlàyé ara ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ní nítòdodo eré orí ìtàgé ni wọ́n pe òun fún lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní olùfisùn òun, abilékọ Damilọ́lá Adékọ̀yà táwọn èèyàn mọ̀ sí Princess, ló pe òun lórí aago lọ́jọ́ náà tó sọ fóun pé òun máa kópa nínú fíìmù tuntun kan tóun fẹ́ yà fún ìjọba ìpínlẹ̀ Èkó tó dá lórí ewu tó wà nínú ìwà ìfipábánilòpọ̀ àti bíbá ọmọdé ṣèṣekúṣe, àti pé òun máa ṣe bí olólùfẹ́ nínú eré náà ni. Ó ní lóòótọ́ lòun hára gàgà nígbà tóun délé Princess, ṣùgbọ́n bóun ṣe máa ń ṣe ní tòun nìyẹn. Gbogbo ipa tóun sì kó, títí kan bóun ṣe fọwọ́ pa ọmọbìnrin ọmọ ọdún 14 tí wọ́n ń sọ̀rọ̀ èyí lára, tí ọmọbìnrin náà sì bá òun bọ́ bàtà òun, Princess ló ní káwọn ṣe bẹ́ẹ̀. Ó ní bí ìtàn fíìmù tí wọ́n ń yà lọ́jọ́ náà ṣe lọ nìyẹn. Ó ní báwọn géńdé bíi mẹ́jọ ṣe já wọlé lójijì tí wọ́n bẹ̀rẹ̀ sí lu ọmọbìnrin náà, tí wọ́n tún da ìgbájú ìgbámú bo òun. Òun sì lérò pé fíìmù yẹn làwọn ń ṣe ni, àfi bí ọ̀rọ̀ ṣe di tọlọ́pàá tí wọ́n sì fipá mú òun jẹ́wọ́ pé òun fipá bá ọmọbìnrin kan láṣepọ̀. Ó ní gbogbo ìjẹ́wọ́ tí wọ́n lóun kọ sínú ìwé ní tẹ̀sán, òun kọ́ lòun kọ́ o, ṣùgbọ́n òun lòun buwọ́ lù ú torí òun ò tiẹ̀ mọ ipò tí ara òun wà mọ́ nígbà náà. Olùjẹ́jọ́ yìí tún ṣàlàyé pé òun àti Princess ń fẹ́ra àwọn, olólùfẹ́ òun ni, ọ̀pọ̀ ìgbà ló ti sún ilé òun mọ́jú tóun àti ẹ̀ sì láṣepọ̀ dáadáa. Ó ní ìyá Princess náà sì mọ̀ pé òun fẹ́ ọmọ ẹ̀, olóore ẹ̀ lòun jẹ́, ṣùgbọ́n ìwà àfibiṣú olóore ló fi ṣẹ̀san fóun. Nítọ̀rọ̀ ohun tó wáyé lọ́dún 2014 tí wọ́n lóun fi kọ́kọ́rọ́ já àbálẹ̀ ọmọbìnrin náà lọ́mọ ọdún 7, ó ní irọ́ gbuu nìyẹn. Lóòótọ́ lòun ti mọ ọmọbìnrin náà nígbà yẹn, ṣùgbọ́n kò sí àjọṣe kan ju pé òun fi èso tóun bá alágbàtọ́ ẹ̀ rà rán an lọ. Lẹ́yìn ìgbẹ́jọ́ náà, agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà Dàdá Awóṣìkà bá Aláròye sọ̀rọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ náà lónìí kò ju wípé ẹjọ́ ń tẹ̀síwájú. Ìnídẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ló sọ tẹnu ẹ̀ nípa ẹjọ́ tó ń lọ, tó jẹ́ pé àwíjàre tiẹ̀, and ó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àti Princess, tó ṣe jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n, àti pàápàá bó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fọ́nrán tí a wò yẹn, ó sì jẹ́ pé Princess ló invite òun kó wá ṣe eré tóun tá a wò nínú fọ́nrán yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ó pẹ̀lú nǹkan tó máa lò gẹ́gẹ́ bẹ́ẹ̀ rí, torí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé èní ni Bàbá Ìjẹ̀ṣà ló ní àǹfààní láti sọ tẹnu ẹ̀. Ṣàpé gbogbo àti kíní ti ṣẹlẹ̀, kò sọ̀rọ̀, kò ní àyè àǹfààní láti lè sọ tẹnu ẹ̀ pé nípa nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn tí olùpẹ̀jọ́, nǹkan tó pa tí ń kọ́ lọ́gbọ́n látọjọ́ yìí. Ṣùgbọ́n èní báyìí ló jẹ́ pé fún ìgbà àkọ́kọ́, Bàbá Ìjẹ̀ṣà ó ní àǹfààní láti sọ àti apá tiẹ̀ fúnlé ẹjọ́. Ìdájọ́ òdodo máa wà nínú ilé ẹjọ́. A ní ìdánilójú pàápàá lórí adájọ́ tó ń ṣe ẹjọ́ yìí pé lẹ́yìn tí gbogbo ẹjọ́ bá parí o, ibi tí ẹjọ́ bá fì sí ló máa dá ẹjọ́ sí, kò ní gbé ẹ̀bí fáláre tàbí gbé àre fẹ́lẹ́bí. A ní ìdánilójú báyìí.
Gbajúgbajà onítìátà nni Yomi Fábíyì náà yọjú sí kóòtù lọ́jọ́ ọ̀hún, ó sì sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ yìí. Ẹ gbọ́ ohun tó wí.
Tí wọ́n bẹ̀rẹ̀, ohun tèmi dúró lé lórí, which is fundamental human right for all, and it's pretty unfortunate pé àwọn èèyàn ṣì mí gbọ́, though àwọn èèyàn díẹ̀ ló ṣì mí gbọ́. Àwọn tó ní ìmọ̀ Wọ́n realize pé ohun tí ó jẹ́ lára nǹkan tí ó tó lè gbé Nàìjíríà kúrò nínú underdeveloping, tó lè gbé wa lọ sí developed nation, is the protection and enforcement of human rights for all. Kò ń ṣe pé ká dárí apá kan sí pẹ̀lú human rights, ká bò ń bì kan. And tí a bá fẹ́ dẹ́kun injustices, tá a fẹ́ dẹ́kun ìwà ìkà, tá a fẹ́ dẹ́kun ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìjọ tá a bá ti bẹ̀rẹ̀ sí mójútó human rights àti rule of law, tá à ń tẹ̀lé òfin, torí ọ̀pọ̀lọpọ̀ ní kò sófin Nàìjíríà. Torí ẹ̀ tó bá ti sọ pé kò sófin Nàìjíríà, wọ́n ti sọ pé kò sí human rights nìyẹn. And then oníkálukú kò fẹ́ máa ṣe ìtòhùn. Lèmi sọ pé ẹ má ṣe ìtòhùn yìí, ẹ jẹ́ kí gbogbo nǹkan lọ ní ètò bó ṣe yẹ kó lọ lábẹ́ òfin. Ẹ fi gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ sí ilé ẹjọ́. That is, ilé ẹjọ́ ní the only hope for the common man. Everybody tó bá dé court á ní àǹfààní láti lè sọ tẹnu ẹ̀. Ohun tí ò yé mi, kí n tó dájọ́, màá mọ̀. Èèyàn lè ní public perception. Public perception is very important, but ó gbọ́dọ̀ dúró lórí òótọ́. Ohun tó bá ti múyàn tí wọ́n bá ti ń sọ̀rọ̀ lóní nǹkan tí ò lè sọ pé òótọ́ tí mo mọ̀ rèé tó kúnná, tó dẹ̀ ti ń ṣèdájọ́ lórí ẹ̀, ó léwu. Lèmi ṣe sọ pé ẹ má jẹ́ ká tí ì ṣe kankan tó dẹ̀ ṣì gbọ́ pé ihun tẹ́mi kọ́ rèé ni pé ńgbà tó ti rò ó pé tó ti ní lọ́kàn pé torí ẹni tó jọ ń ṣe fíìmù ni tó ṣe ń ṣe, ibẹ̀ làwọn ti ń ní problem tó ṣe ń fẹ́ máa ṣe mí gbọ́. So gbogbo àtọ́dẹ̀ sọ pé mo lọ, èmi travel, mo lọ holiday. I have to come back because gba mo dé, I have to still show support and see what is going on in the court. Olórí ibẹ̀ ni pé I just want to see, mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́, mo fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, níbo la bá já sí, ṣé ohun tí mò ń rò ṣe bẹ́ẹ̀ lórí. Mo fẹ́ mọ òótọ́. Kò sẹ́ni tó mọ òótọ́ báyìí. Èmi ò dẹ̀ lè jókòó sórí social media mọ òótọ́. The only way tí mo fi lè mọ òótọ́ ni kí allow gbogbo èèyàn kó ṣiṣẹ́ wọn, kí ilé ẹjọ́ ṣiṣẹ́ wọn.
Ní báyìí, ó ti di ẹlẹ́rìí méjì tí olùjẹ́jọ́ yìí mú wá láti fi ti àwíjàre rẹ̀ lẹ́yìn. Tẹ́ ò bá sì gbàgbé, ẹlẹ́rìí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni olùpẹ̀jọ́ ti mú wá tí wọ́n sì ti jẹ́rìí ta ko Bàbá Ìjẹ̀ṣà sẹ́yìn. Adájọ́ Taiwo ti sún ìgbẹ́jọ́ tó kàn sí ọjọ́ Friday, ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí, tí ìgbẹ́jọ́ yóò máa tẹ̀síwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.